Ẹ káàárọ̀, mo tún dé bí mo ṣe ń dé. Èmi Rashidi ọmọ Olúgbọ́njọbí, ọmọ Olúgbọ́n ṣáàkì, ọmọ àgbà kí á wèrè. Mo tún dé o, mo tún dé. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o. Ilẹ̀ Yorùbá kò ní bàjẹ́, ilẹ̀ Yorùbá ò ní dàrú, ogun ò ní wọ ilẹ̀ Yorùbá. Kógun má wọlẹ̀ Yorùbá, kí wàhálà má wọlẹ̀ Yorùbá. Ń ló mẹ́mi jáde ní gbogbo ìgbà, ń ló mú mi jáde lóòrèkóòrè wípé ilẹ̀ bàbá wa kò ní dàrú. Àbùkù ní káwọn àáfàá o, àbùkù ní káwọn bàbá wa orí adé ọrùn lẹ̀kẹ̀. Bẹ́ẹ̀ ni àbùkù ní kan ẹnìkan kan wá, gbogbo àwọn àgbààgbà wa, gbogbo àwọn àgbààgbà síwájú ilẹ̀ Yorùbá, àbùkù ní kan anybody. Ṣe rí kí ọ̀rọ̀ Yorùbá kó lè tò, kó lè tùbà, kó lè tùṣẹ. Àwa Mùsùlùmí, a ní ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ láti ṣe, a ní ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ láti ṣe, a lọ́pọ̀lọpọ̀ iṣẹ́ láti ṣe, a ní ọ̀pọ̀lọpọ̀ ìrìn láti rìn. Àwa Mùsùlùmí, ọ̀rọ̀ ń bẹ lọ́wọ́ wa o, èmi ò ní tàn yín. Nípìnlẹ̀ ṣẹ̀ṣẹ̀ látàyè ìwáṣẹ̀, ìbẹ́ẹ̀ ni bàbá náà lè máa ń sọ ẹni látàyè ìwáṣẹ̀ wípé ẹ̀sìn wo ló kọ́ wà? Bẹ́sìn ìbílẹ̀ lẹ pé ẹ̀sìn àwọn bàbá wa, bàbá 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 wa láyé ìjọ́un, ẹ̀sìn oníṣẹ̀ṣe òun ló kọ́kọ́ wà. Ìgbódẹ̀ yá gẹ̀rẹ̀gẹ̀rẹ̀, àwọn kan ní ẹ̀sìn Christianity ló kọ́ wọlé Yorùbá lẹ́yìn ẹ̀sìn oníṣẹ̀ṣe. Àwọn kan lẹ́sìn Islam ló kọ́kọ́ wọlé Yorùbá lẹ́yìn ẹ̀sìn oníṣẹ̀ṣe. Gbogbo èyí tó bá lè wù kó jẹ́ nínú méjèèjì, àtoníṣẹ̀ṣe ni, àti Kìrìsìtẹ́nì ni, àti ẹ̀sìn Mùsùlùmí ni, ẹ̀sìn Islam, a mọ̀ pé ìṣẹ̀ṣe làkọ́kọ́. Bọ́bí tó ti wá ń kà mí láti ti ń bà mí lẹ́rù ni pé bàbá kan lùwò, Mufti lùwò, àwọn ń sọ wípé ẹ̀sìn ìṣẹ̀ṣe, ẹ̀sìn Islam, ẹ̀sìn Mùsùlùmí ńlọ́kọ́ délẹ̀ Yorùbá, ló nílẹ̀ Yorùbá. Ibẹ̀ ni ara ti kọ́kọ́ ń fún mi wípé àwa Mùsùlùmí, ẹ jẹ́ ká ṣe jẹ́jẹ́. Ẹ̀sìn oníṣẹ̀ṣe, gẹ́gẹ́ bẹ́ẹ̀ bàbá wa sì máa ń sọ, òun ló nílẹ̀ Yorùbá láti ilẹ̀ wá. Àwọn lára wọn dẹ̀ dáa, àwọn lórí wọn dáa, àwọn ni ara wọn gba àlejò mọ́ra. Ìgbà wọn gbẹ́sìn Kìrìsìtẹ́nì àbẹ́sìn Mùsùlùmí dé, wọ́n gbà wọ́n mọ́ra, wọ́n kó wọn mọ́ra. Lára àwọn ọmọ wọn náà wọ́n fún wọn tí wọ́n darapọ̀ mẹ́sìn Christianity. Lára àwọn ọmọ wọn náà wọ́n fún wọn ìgbà tó tún gbẹ́sìn Islam dé, tí wọ́n tún darapọ̀ mẹ́sìn Islam àwọn Mùsùlùmí. Kí wàá rà sọ pé àwọn oníṣẹ̀ṣe ṣe fún wa? Kí la fẹ́ sọ wípé wọ́n ṣe fún wa? Torí wípé ká sọ̀rọ̀ níbi ọ̀rọ̀ wà, ká sọ òtítọ́, ká sì sọ òdodo, ká fi ìdí ọ̀rọ̀ múlẹ̀ dáadáa. Ara àwọn oníṣẹ̀ṣe ọkọ̀ àlejò mọ́ra. Èmi ò ní fi gbá kankan bọ̀ kán nù o. Mi lè torí pé mo jẹ́ Mùsùlùmí òdodo kí n máa ń rọ́jọ, kí n máa kó rọ́jọ torí wípé kí n lè rójú rere àwọn Mùsùlùmí ẹgbẹ́ mi tàbí kí n lè rójú rere àwọn Mùsùlùmí, àwọn ọmọ ilẹ̀ Yorùbá. Èmi ò lè ṣe é. Mi ì ní fi gbá kankan bọ̀ kan nínú bá ṣe ń gbọ́ nínú tàn, bá ṣe ń gbọ́ nínú àrọ́bá. Wọ́n ẹ̀yin náà dẹ̀dẹ̀ fi yé wa wípé àrọ́bá bàbá ìtàn ńlọ́jẹ́, bàbá àtàn lọ́jẹ́ o. Ní àrọ́bá bàbá ìtàn ńlọ́jẹ́. Tọ́mọdé ọba sí láyé tí wọ́n ti bí rárá, tí wọ́n ń sọ̀tàn, tí wọ́n ń sọ̀tàn, táwọn kan tún gbé àrọ́bá dé, wọ́n tún wá lárọ́bá yẹn pé bàbá ìtàn ni. Ẹ̀yin lẹ́dẹ̀ máa ń sọ fún wa wípé ìṣẹ̀ṣe ló nílẹ̀ Yorùbá. Àwọn ni wọ́n gba Mùsùlùmí láàyè, àwọn ni wọ́n gba oníṣẹ̀ṣe láàyè. Wọ́n wá gbà wá láàyè tán, àwọn náà wọ́n tún fún wa lọ́mọ, àwọn ni wọ́n fún wa láàyè tààtàn kọ́ wọn kọ́ mọ́ṣáláṣí sí ngbà yẹn. Ṣé ẹ mọ̀, ẹ jẹ́ ká sọ tí ń jẹ́ òtítọ́, ẹ ká sọ tí ń jẹ́ òtítọ́, tí ń jẹ́ òdodo, ká sọ tí ń jẹ́ òtítọ́, tí ń jẹ́ òdodo. Nísìnyìí wọ́n lẹ́sìn oníṣẹ̀ṣe lọ́kọ́ gba gbogbo ilẹ̀ Yorùbá, ló wà nílẹ̀ Yorùbá. Ẹ̀sìn tó wá dé lẹ́yìn ìgbà yẹn, ṣé mọ̀ pé orí ilẹ̀ oníṣẹ̀ṣe náà ni wọ́n fún wọn láàyè tí wọ́n fi kọ́ ṣọ́ọ̀ṣì, ni wọ́n fún wọn láàyè tí wọ́n fi kọ́ mọ́ṣáláṣí. Ẹ má jẹ́ ká tanra wa. Àwọn ni wọ́n fún wọn láàyè, ní wọ́n fún àwọn ẹ̀sìn méjèèjì yòókù láàyè tí inú wọn ò dẹ̀ bàjẹ́ sí, tí wọ́n dẹ̀ tó fún wọn láwọn ọmọ pé ẹ darapọ̀ mọ́ wọn. Wọ́n láwọn bàbá wa mí, àwọn ọmọ wa mí sọ nígbà yẹn pé àwọn ò lè ṣe o, ṣùgbọ́n àwọn ọmọ wa ní ẹ̀sọ́ ló kọ, àwọn ọmọ wa ní ẹ̀yin Kìrìsìtẹ́nì ẹ sọ wọ́n lórúkọ, ẹ fi wọ́n ṣọ́ọ̀ṣì, àwọn ọmọ wa ní ẹ̀yin Mùsùlùmí, ẹ̀yin àfá, ẹ sọ wọ́n lórúkọ, ẹ kó wọn dà mọ́ṣáláṣí, ẹ máa kọ́ wọn kéwú. Kí la tún fẹ́ kí wọ́n ó ṣe fún wa? Kí la fẹ́ kí wọ́n ó ṣe fún wa? Irú wà rere, Nǹkan rere wo là tó ń fẹ́ látọ̀dọ̀ wọn níwájú Ọlọ́run bá àtìnìyàn? Ẹ jẹ́ ká sọ tí ń jòtítọ́ ọ̀rọ̀. À ń poníṣẹ̀ṣe ọ̀dà, à ń pẹ́sìn wọn ọ̀dà, à ń pẹ́sìn àbáláyé ọ̀dà, à ń tàbùkù wọn gbogbo ọ̀nà, à ń condemn gbogbo òwe tí wọ́n gbé dání, à ń condemn àwọn tí wọ́n ń pọ́nlé gẹ́gẹ́ bí aṣíwájú tiwọn. Gbogbo ìṣesí wọn, gbogbo àṣàlẹ̀ Yorùbá táwọn oníṣẹ̀ṣe dì mú, gbogbo ẹ̀ la fẹnu bàjẹ́ wípé Alukurani ò fẹ́, àdìtì ò fẹ́, ẹ̀sìn Islam ò fẹ́. Gbogbo nǹkan pátápátá tó dìrọ̀ máṣà Yorùbá tó jẹ́ pé àwọn oníṣẹ̀ṣe yìí ló dì mú. Èmi ò support wọn o, mi ì dẹ̀kun wọn wípé ẹ̀sìn tí wọ́n ń ṣe ló dáa àbí kò dáa, ó máa gbé wọn wà àlìjánnà ni àbí iná ló máa gbé wọn wọ̀. Ìyẹn kọ́ lèmi ń sọ rárá, ìyẹn kọ́ lèmi ń sọ. Ohun tèmi ń gbìyànjú láti fàyọ ni wípé ṣé àwọn oníṣẹ̀ṣe yìí gangan, ṣé wọ́n mú wa ń tipátipá ká wá ṣẹ̀sìn tiwọn? Ṣé wọ́n fìgbà kan fàyìn rere yẹn jáde, àbí wọ́n ń ṣe wáàsí, àbí ìwàásù lásìkò tiwọn ni, àbí wọ́n ń tẹ̀ jáde ní kíkà, àbí wọ́n fi ń ṣe fíìmù jáde wípé ẹ̀yin mùsùlùmí o, ẹ̀yin Kìrìsìtẹ́nì o, ẹ fẹ̀sìn yín kalẹ̀, ẹ wá darapọ̀ mọ́ṣẹ̀ṣe? Tàbí ó ní ọ̀nà kan àbí kejì tí wọ́n fi ń polongo rẹ̀ káàkiri láti ojúlé sójúlé, àbí àdúgbò sádùúgbò, àbí ìlú kan sílùú kejì, tí wọ́n takú tí àwa mùsùlùmí lọ́rùn, tí wọ́n takú tí àwa Kìrìsìtẹ́nì lọ́rùn wípé dandan ẹ̀sìn ìṣẹ̀ṣe ló lè gbéyàn wà àlìjánnà, ló lè múyàn rojú rere Ọlọ́run débi wípé ẹ gbọ́dọ̀ ṣe é mọ́, ẹ̀sìn ìṣẹ̀ṣe ní kí a máa bá wa ṣe, táwọn fi bẹ́ẹ̀ mú wa lágídí? Ẹ rí i pé ní tí wọ́n ń ṣe ni wọ́n ń ṣe lọ, ní táwọn nígbàgbọ́ nù rẹ̀ ni wọ́n nígbàgbọ́ nù rẹ̀, ìrìn táwọn nígbàgbọ́ nù rẹ̀ ni wọ́n ń rìn, ọ̀nà táwọn mọ̀ láti sin Elédùmarè tiwọn, Elédùwà ńlá wọn ń rìn. Kódà mo fẹ́ lè pé wọn ò bẹ̀ èèyàn rí wípé ẹ wá bá wa ṣèṣẹ̀ṣe, ẹ wá bá wa sọdún wa. Èmi ò gbọ́ rí láìjọ wọn ti bí mi dì sín bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Àwa Kìrìsìtẹ́nì tí wọ́n fún lọ́mọ ìgbà tán gbẹ́sìn Kìrìsìtẹ́nì wọ ilẹ̀ Yorùbá, àwọn oníṣẹ̀ṣe yìí wọ́n bá àwọn oníṣẹ̀ṣe yìí ló fún wọn nílẹ̀ tí wọ́n fi kọ́ ṣọ́ọ̀ṣì. Àwọn ló dúró tì wọ́n, àwọn ló fún wọn nínú àwọn ọmọ wọn wípé ẹ lọ darapọ̀ mọ́ wọn, àmọ́ bọ́là ó ṣe rí, ṣùgbọ́n àwa o, àwọn ò lè fẹ̀sìn yìí kalẹ̀. Wọ́n fún wọn lọ́mọ. Ìgbà wọn tí àwọn tó gbẹ́sìn Islam náà dé, tí wọ́n dé, wọ́n ní tú àwọn ọba ni wọ́n gbà wọlé. Kò sọ́ba tó jẹ́ mùsùlùmí gbà yẹn. Ẹ má jẹ́ ká tanra wa, ká sọ òtítọ́ ọ̀rọ̀, ká sọ òkodoro ọ̀rọ̀ níbi tó yọ̀rọ̀ wà. Kò sọ́ba alẹ̀ Yorùbá kan tó jẹ́ mùsùlùmí lásìkò tá à ń sọ yẹn. Oníṣẹ̀ṣe ni gbogbo wọn. Ara àwọn yìí, ara àwọn ọba yìí náà, wọ́n tún fi ilẹ̀ kalẹ̀ tí wọ́n kọ́ mọ́sálásí. Àwọn ni wọ́n mọ bí mọ́sálásí Jímọ̀ ṣe wù ú lù kọ̀ọ̀kan gbà yẹn, gẹ́gẹ́ bí inú tàn tá à ń gbọ́, gẹ́gẹ́ bí inú àrọ́bá tá à ń gbọ́. Ṣé tí wọ́n bá wá fara mọ́ kí wọ́n gba ẹ̀sìn Islam lọ́wọ́ yín gẹ́gẹ́ bí ẹ ti gbé wá ń gbà yẹn, kí wọ́n nífẹ̀ẹ́ wọn, ṣé wọ́n tún lè fún wọn nílẹ̀ kí wọ́n kọ́ mọ́sálásí, wọ́n sì tún fún wọn láwọn ọmọ pé kí wọ́n bá wọn jọ́sìn? Pé àwọn ọmọ bọ́ọ̀lù ó ṣe rí o, ṣùgbọ́n ń tà wọn, àwọn ò lè fẹ̀sìn yí kalẹ̀, wọ́n ń fún wọn lọ́mọ. Nísìnyìí, ara àwọn ọmọ tí wọ́n fún yín sìn yìí iná lẹ́wájọ dìpàǹpá papọ̀ ní gbogbo yín wá múra wípé àwa mùsùlùmí múra, àwa Kìrìsìtẹ́nì múra wípé àfi ká paná àdẹ́bọrẹ́, àfi ká paná àdẹ́bọrẹ́ o. Àfẹ́ rí tí wọ́n ń pè lẹ́bọ ńlẹ̀ Yorùbá mọ́, àfẹ́ rí tí wọ́n ń pè lásà Yorùbá mọ́, àfẹ́ kí á rí nǹkan kan tó jọ mọ́ ọ̀rọ̀ wípé a ṣẹ̀ṣẹ̀ ṣe àṣìṣẹ̀ṣe nílẹ̀ Yorùbá mọ́ rárá. A dúró nídúró wípé a fẹ́ rí tó jọ mọ́ àṣà ilẹ̀ Yorùbá mọ́ rárá. A fẹ́ gbọ́ àṣà Yorùbá. Gbogbo nǹkan rere tá à ń ṣe, ọ̀nà tí à ń rìn tí a fi ń ṣe ìwòsàn ìgbàlá fúnra wa nílẹ̀ Yorùbá, gbogbo ẹ̀ la wá condemn, la ní kò dáa, wípé kò bẹ́sìn Islam mu, kò bẹ́sìn Christianity mu. Ẹ wo àárín yẹn. Gbogbo ọ̀nà tí wọ́n ń rìn tí wọ́n fi ń ṣe gbogbo ètò tí àwọn bàbá bàbá wa ti gbé kalẹ̀ látayé àtijọ́, gbogbo ẹ̀ pátápátá òun ni a fẹ́ bẹ́ gidi, òun la fẹ́ dí pátápátá, òun la ní kò sọ́nà ń bẹ́ẹ̀. Ẹ dẹ̀ jẹ́ má jẹ́ ká gbàgbé, ẹ má jẹ́ ká gbàgbé wípé àwọn oníṣẹ̀ṣe yìí, àwọn ni wọ́n gbẹ̀sìn mùsùlùmí láàyè o. Àwọn oníṣẹ̀ṣe yìí, àwọn ni wọ́n gbẹ̀sìn Christianity láàyè. Àwọn ni wọ́n fún ẹ̀sìn méjèèjì lọ́mọ wípé ẹ darapọ̀ mọ́ wọn. Kí wá ló dé tá a gbógun tì wọ́n? Ní tẹ̀mí lérò pa àbá ṣe nǹkan kékeré ni, nǹkan kékeré ni, kò yẹ kó dogun, kò yẹ kó dìjà, wàláhì tàláhì, kò yẹ kó di wàhálà rárá. Ọ̀nà tá à ń gbà ṣẹ̀sìn wa, àwa mùsùlùmí ní ẹ̀sìn Islam, Ẹ̀yin àáfàá, iṣẹ́ ń bẹ lọ́wọ́ yín rẹpẹtẹ, iṣẹ́ ń bẹ lọ́wọ́ yín rẹpẹtẹ tẹ máa ṣe. Ẹ̀yin lèmọ́mù, gbogbo ẹ̀yin aṣíwájú ní ẹ̀sìn Islam, gbogbo ẹ̀yin lẹ́gbẹ́lẹ́gbẹ́, gbogbo ẹ̀yin èèkàn tó wà ní ẹ̀sìn Islam, iṣẹ́ gidigidi, iṣẹ́ ribiribi ń bẹ lọ́wọ́ yín láti ṣe. Ẹ jẹ́ ká ṣe ọ̀nà tá a máa gbàgbé wáàsí kalẹ̀, wáàsí tó wetí gbọ́, wáàsí tó wetí gbọ́, tó tura, tó tura gan létí, tó tutù létí, tí mùsùlùmí ọmọ ẹgbọ́n gbọ́, táwọn Kìrìsìtẹ́nì gan máa ṣe àyojúràn sí, tí wọ́n máa gbọ́ wáàsí wa, táwọn oníṣẹ̀ṣe gangan tára wọn ò ní balẹ̀ bí kí wọ́n sá gbọ́ wáàsí wa, kí wọ́n gbọ́ wáàsí wa ní ó wù wọ́n. Òun ni ẹ jẹ́ ká rìn. Ṣùgbọ́n pé àpàná adẹ́bọrẹ́ ń jojúmọ́, iná wọn wọ̀, iná ni wọ́n wọ̀, àfi ká pa wọ́n run, àfi ká kó wọn lágídí nípa ìyá kántúláàsì wọnú ẹ̀sìn Islam. Wàláhì tàláhì, láyé òde níta wà yìí, kò lè ṣeé ṣe ni. Kì í ṣe pé bá mò ń rò, kò lè ṣeé ṣe bí ayé ìtijọ́ òun. Tó tí mo bá ní kékeré, mi kò mi witness kékeré nígbà mo wà ní kékeré nínú bí wọ́n ṣe ń convert àwọn oníṣẹ̀ṣe sínú ẹ̀sìn Islam. Wàláhì tàláhì sọ́bì láhì làṣíláìláhì láwà, irọ́ ni mo pa. Nígbà yẹn pátá mò ń wò wọ́ lóòótọ́, ṣùgbọ́n mo gbọ́n, mo gbọ́n o. Lábúlé tèmi, wọ́n ń lọ ká wọn mọ́lé ni, by fire by force, by tulas, ọwọ́ ẹ̀ sínú ẹ̀sìn Islam. Àwọn míì gbà, wọ́n wẹ̀, wọ́n jó gbogbo nǹkan wọn ná. Àwọn míì wọ́n sì jó gbogbo nǹkan wọn ná, wọn ò gbà. Wàláhì tàláhì, ẹlòmíì tó dàgbà dáadáa darúgbó, inú oníṣẹ̀ṣe yẹn ló padà kú sí. Mo fi mọ̀ wípé, mo dẹ̀ fi rò wípé, mo sì tún fi rí i wípé ń tẹ́ bá múyàn lágídí láti ṣe, kò rọrùn fẹ́ nìyẹn láti máa ṣe lọ títí láéláé. Pẹ̀lú mi bá wá gbà tí bá ń ṣe lọ, nǹkan ń ṣe níṣe ìfojú ni. Bọ̀ tí a bá ṣe wáàsí tó dáa, tá a gbé wáàsí tó dáa kalẹ̀, tá a gbé àwọn ètò tó dáa kalẹ̀, tó pé àwọn ètò yìí ni wọ́n ń rí, àwọn wáàsí wa yìí ni wọ́n ń gbọ́, tí ọkàn wọn tí fi ń yí padà, tí wọ́n fi ń gbé yẹ̀wò méjèèjì, tí wọ́n ń gbé ẹ̀sìn méjèèjì yẹ̀wò síra wọn. Ẹni tó jó oníṣẹ̀ṣe tí ń gbé ẹ̀sìn ìṣẹ̀ṣe tí ń ṣe yẹn, tí ń gbé yẹ̀wò sínú ẹ̀sìn pẹ̀lú ẹ̀sìn Islam, ọ̀nà wo ló fẹ́ fi gbà tó fi lè rí gbé yẹ̀wò? Ṣé nípa pé wọ́n wọ̀ná, wọ́n wọ̀ná, wọ́n wọ̀ná àkápaná adẹ́bọrẹ́, ṣé ni wọ́n máa gbọ́, ni wọ́n máa fi kọ̀ǹpìà ẹ̀sìn tiwọn, wọ́n fi yí padà náà o? Ìtọ́ jẹ́ ẹwà nínú ẹ̀sìn Islam, láwọn nǹkan rere rere tó ti ṣẹlẹ̀ sẹ́yìn, àwọn nǹkan rere rere tí tó ń ṣẹlẹ̀ lọ́wọ́, àwọn nǹkan rere rere tí ó tún máa ṣẹlẹ̀ láyé àti tá bá kú láyé, tá bá bọ́ sájú ilé ọ̀run, tá lọ sọ́dọ̀ bàbá God, láwọn nǹkan tí mùsùlùmí òdodo tí ó máa bá pàdé, ẹ̀yọ́nú Ọlọ́run tí ó máa bá pàdé, àwọn àǹfààní àlùbáríkà tó wà ńbẹ̀ kéèyàn jẹ́ mùsùlùmí, èhun lèmi lérò wípé ó yẹ kẹ́yìn àáfàá wa kẹ́ máa fi ṣe wáàsí, kẹ́ fi ṣe wáàsí, kí wọ́n mọ tí wọ́n ń pè lẹ́sìn Islam gangan. Kí ni wọ́n ń pè lẹ́sìn Islam? Ẹwà wo ló wà nínú ẹ̀sìn Islam? Ẹni tí bá ń ṣe é gangan láì tí ìfìdájọ́ tọlọ́run gan sí, ìgbádùn wo ni ó máa sọ̀kalẹ̀ sínú àgọ́ ara rẹ̀? Àwọn ìgbádùn wo ni ó máa fojú rí? Àwọn ìgbádùn wo ni ó máa mọ̀ lára? Àwọn ìgbádùn wo ni ó máa mọ̀ nínú ọkàn rẹ̀? Ẹ rí i pé ńgbà míì téèyàn bá ń ṣe nǹkan kan lọ́wọ́, bóyá òun dá ṣe nínú yàrá ni níwọ nìkan, tó bá jẹ́ pé tó ń ṣe bá ń dùn mọ́ ẹnu wọ̀gán ó mọ̀ nínú yàrá yẹn wípé yes, n tí mò ń ṣe yìí ó dùn mọ́ mi dénú. Tó bá kù díẹ̀ káàtó, wọ̀gán máa dá a mọ̀. Tó bá jẹ́ pé n tó lè gbé síta gbangba táyé tó máa tí wọ́n kan sára sí ẹni, ó mọ̀ bóyá ń tọ́ nǹkan ń yọ sí ń yọ pé wọn ò gbọ́dọ̀ rí mi ni, tí wọ́n bá ká mi mọ́dìí eléyìí, kí ló máa dà, kí láyé máa sọ? Ìwọ náà máa mọ̀ lọ́kàn ara ẹ̀. Ẹ wo àárín yẹn. So mo fẹ́ ká gbé yẹ̀wò dáadáa, mo fẹ́ ká gbé yẹ̀wò. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run bàbá yín tẹ́ ẹ jẹ́ àfa, iṣẹ́ gidi ń bẹ lọ́wọ́ yín, iṣẹ́ gidi wà, torí wípé à ń wo àwọn ẹlẹ́sìn yòókù bí ìgbà tí wọ́n wọ̀ná, ojú tá a fi ń wò wọ́n nìyẹn, láì ní parọ́, láì ní ṣèké, wípé náà wọ́n wọ̀ tí wọ́n bá lè kú sínú ẹ̀sìn ìṣẹ̀ṣe, pé iná ni wọ́n wọ̀, iná jáànámà ni wọ́n wọ̀ tí wọ́n bá fi lè kú sínú ẹ̀sìn Christianity tàbẹ́sìn míì títún ń bẹ táwọ̀ ọ̀mà tí ẹ̀sìn Islam. Ojú tá a fi ń wò wọ́n nìyẹn. Ẹ mọ̀ wá jẹ́ kí n tàn yín, àwọn táwa ń wò wípé inú náà wọn kò sí yìí, àwọn ò wóra wọn bẹ́ẹ̀, wọn ò wóra wọn bẹ́ẹ̀ o. Tábà ń parọ́ nìkan yín ló kù, torí pé ẹni tó gbé Bíbélì dání, ní tó nígbàgbọ́ nù rẹ̀ wípé tóun bá kà á, tóun bá tẹ̀lé lánàá tó wà nínú Bíbélì, inú Báíbù, ní ó mú òun kóun fi rójú rere Ọlọ́run, ní tó nígbàgbọ́ lé lórí nìyẹn. Ó sì láwọn fásitì táwọn náà ń kà tó fi wọ́n lọ́kàn balẹ̀ wípé ojú ọ̀nà làwọn wà, ojú ọ̀nà làwọn wà o, àwọn ò rí gbó.
Kódà wọ́n ń fojú wò pàwà mùsùlùmí, àwọn oníṣẹ̀ṣe gangan ló wà nùgbò aginjù. Bó ṣe rí mò ń sọ fún yín yẹn o, torí ètò tèmi, mi ò ní parọ́, mi ní fi irọ́ gbé nǹkan kan dúró. Mi ì dẹ̀ nítorí wípé kí wọ́n lè ṣe héè kí wọ́n hó lé mi lórí kí n máa sọ tí ọ̀tọ̀ káyọ̀ fi lè máa hó rárá. Nítorí jẹ́ òtítọ́ ọ̀rọ̀ pọ́nbélé ni. Ìwé tí àwọn Christianity gbàgbọ́ lórí ẹ̀ tí ń jẹ́ Bíbélì yẹn, ó wúwo lọ́wọ́ wọn ju Àlùkùránì lọ, ó wúwo lọ́wọ́ wọn ju ìwé Ifá lọ. Òtítọ́ ọ̀rọ̀ mo sọ fún yín yẹn. Ó wá ku ẹni tó bá mọ wáàsí ṣe gidi, ó ku ẹni tó bá mọ ọ̀rọ̀ gbé kalẹ̀, ó ku ẹni tó mọ bí a ṣe ń yànnà nẹ́sìn, àǹfààní tó wà nínú ẹ̀sìn Islam, àlùbáríkà tó wà nínú ẹ̀sìn Islam, ojú rere tó wà nínú ẹ̀sìn Islam sọ́dọ̀ Ọlọ́run ọba, sọ́dọ̀ Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ó wá ku àáfà tó lè gbé kalẹ̀ lọ́nà tí ó wetí gbọ́, tí ó mọ́gbọ́n dání, tí ó mú làákàyè dání, tí pásítọ̀ ó fi wá jókòó, tí ó fi gbọ́ wá sí irú ẹni bẹ́ẹ̀. Láì gbọ́ wá sí wa, kò sẹ́ni tó lè yí padà nínú wọn. Láì gbọ́ wá sí rere látẹnu àwa ẹ̀yin àáfà mùsùlùmí, ẹ̀yin àáfà ńláńlá jàǹkànjàǹkàn, láì sí pé wọ́n gbọ́ wá sí rere, wá sí tó ṣíni létí, tó ṣíni níyè, tó mọ́gbọ́n dání, tó mú làákàyè dání gidi, wá sí téèyàn máa gbọ́, tí ó máa gbọ́ lẹ́yà gbọ́ ǹtún gbọ́. Ẹ má jẹ́ kí n tàn yín, kò sí Kìrìsìtẹ́nì kankan tí ó lóun gbọ́ wáàsí àáfàá kankan àbí ìmáàmù kankan nípa wípé iná wọn wọ̀, iná wọn wọ̀, ẹ̀pa náà adẹ́bọrẹ́, ẹ̀pa náà adẹ́bọrẹ́, àfẹ́ rí wọn, mùsùlùmí nìkan là ń fẹ́ ṣé tí wọ́n wà máa tẹ́tí gbọ́ nù lé nìyẹn. Bọ́mọ bá mú wọnú ilé, bàbá yọ kẹsẹ̀ tó ń kúrò ní ọ̀lẹ̀ dànù nínú àkìtàn. Bíyàwó bá mú un délé, bí ó bá múra yóò kú òǹlé. Bọ́kọ bá sì mú un délé, tí ó bá múra, ilé lè túmọ̀ lórí pẹ̀lú wáàsí pé iná wọn wọ̀, iná wọn wọ̀. Èmi ò pé wọn ò ní wọná, èmi ò pé wọn wọná, ìyẹn kọ́ lèmi ń bá yín jayàn. Ṣùgbọ́n ẹ jẹ́ ká gbé wá sí i kalẹ̀ lọ́nà tí tẹ̀yìn ó fi gbọ́ wá títí tí Kìrìsìtẹ́nì ó jókòó tí ó gbọ́ wá, bóyá lọ́nu mọ́tò ní odò kan wà. Òru yìí mú ẹ sí wíńdò lẹ̀ díẹ̀, àkútàn AC ẹ sí wíńdò lẹ̀ díẹ̀. Wọ́n wá gbọ́ tẹ́nìkan play rẹ̀, tí wọ́n wá tẹ́tí, tí wọ́n máa gbọ́rù wá síbẹ̀ pé ah, sáà mùsùlùmí náà ní í ṣe wá sí báyìí, wá sí àfa àbáyìí máa tutù létí, gbogbo tí wọ́n ń sọ iṣẹ́ bẹ́ẹ̀ ló sì rí lóòótọ́. Yóò máa rò nínú ọkàn ara rẹ̀, yóò máa rò nínú ọkàn ara rẹ̀. Ìgbọ́n jẹ́ pé Kìrìsìtẹ́nì gbogbo àwọn tó wà nínú ká yẹn, bóun ṣe ń gbọ́ tí ń rò ó, làwọn kejì náà ń gbọ́ tí wọ́n ń rò ó. Tí ó dọ̀ bá gbé wọn kúrò láàrin yẹn tán, wọ́n padà máa bira pé àṣọ gbọ́ wà sí àfẹ́ kan ya ni? Àmọ́ gbọ́ ọgbọ́n tó sọ báyìí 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 ni mo gbọ́ o. Ṣé bẹ́ẹ̀ lẹ̀sìn Islam rí lóòótọ́? Síbẹ̀ lọ́dà tó àgbà tá a ṣe àlè mọ́ ọdẹ. Ẹ jẹ́ ká ra alukurani, ọ̀ ẹ jẹ́ ká tún gbọ́ wà sí ẹlòmíín wò. Ẹwà àárín yẹn, àfà wọn sí rìn nìyẹn. Látara bí eléyìí, wọ́n máa sọ kí wọ́n máa gbọ́ wà sí wa. Ibi wọn bá ti ń gbọ́ wà sí, ẹni tọ́lọ́run bá ní ẹ̀mí rẹ̀ ó yí wípé kìí sojú ọ̀nà lòún wà báwa ṣe ń rò ó. Ẹwà àárín yẹn sìn yìí, ó lè torí wá sí yẹn kó yí ìpinnu ọkàn rẹ̀ padà pé ah, èmi ò ṣẹ̀sìn Christianity mọ́ o, ẹ̀sìn Islam mo fẹ́ máa ṣe. Ẹwà àárín yẹn then wá sí wa sí àwọn oníṣẹ̀ṣe, ó tiẹ̀ yẹ ká respect àwọn oníṣẹ̀ṣe gan. Wàláhì tàláhì sùnmọ́bí láìláṣí láìláhì láwà, ó yẹ ká pọ́n wọn lé gangan wa mùsùlùmí. Ìdí tí mo fi ló yẹ ká pọ́n wọn lé ni wípé ẹ ká fi ìlú Ògbómọ̀ṣọ́ ṣàkàwé. Ẹ rí i pé awuyewuye lèmọ́mú àgbà ìlú Ògbómọ̀ṣọ́ ó sì ń wáyé lórí òun kọ́ ni lèmọ́mù tọ́ sí, òun ni lèmọ́mù tọ́ sí, òun ló fi mí jọba, àwọn ló fi mí joyè, ọba kọ́ ló fi mí joyè, òun èso lóyè ààfin, olóyè ààfin lòun. Ìyá ìparí awuyewuye ń wáyé lórí rẹ̀ tí wọ́n ló gbọ́ba lọ sílé ẹjọ́. Ọ̀dà foundation mọ́ṣáláṣí yẹn gangan nígbà wọn kọ́kọ́ fi kọ́ wọn lọ bo oníṣẹ̀ṣe. Ọ̀rọ̀ ló pé ọ̀rọ̀ wá o, mo dẹ̀ fẹ́ ká gbọ́, ká fi yéra wa, ká sọ tí ń jòtítọ́, ká sọ tí ń jòdodo. Wọ́n nígbà tẹ́sí Islam kọ́kọ́ wọ ìlú Ògbómọ̀ṣọ́, wọ́n lọ bo oníṣẹ̀ṣe ló wà lórí àpèrè. Ìyẹn ló jẹ́ Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́ nígbà yẹn. So wọ́n lọ bo oníṣẹ̀ṣe yìí, òun ló wá gbogbo ọ̀nà tí mọ́ṣáláṣí fi wù níbẹ̀ yẹn. Òun ló fún ẹ̀sìn Islam nílẹ̀ láàrin yẹn pé ẹ kọ́ mọ́ṣáláṣí bíi. Wọ́n lọ́ba yẹn gan lọ́kọ́ yẹn lè mọ́mú bẹ́ẹ̀. Ẹ wo ìfẹ́ ńláńlá táwọn oníṣẹ̀ṣe tí wọ́n ní sẹ́sìn Islam. Ẹ wo ìfẹ́ ńláńlá, ẹ jẹ́ ká gbàrin yẹn yẹ̀ wò. Ẹ má torí pé ìjà wà lónìí, ìkùnsínú wà lónìí, ká wá gbàgbé foundation bọ́rọ̀ ṣiṣẹ́. Ẹni tó mọ nígbà ṣòro, tó mọ ní nígbà pọ́njú, tó ṣèrànlọ́wọ́ fún yàn nígbà ṣòro, tó ṣèrànlọ́wọ́ fún yàn nígbà pọ́njú, sọ wá yẹ kéèyàn gbàgbé rẹ̀ ni? Tíyàn bá tiẹ̀ wá gbàgbé rẹ̀, sọ yẹ ká dojú ogun kọrú wọn? Tábà tiẹ̀ wá dojú ogun kọrú wọn, ṣé kò lọ́nà tá a máa fi gbé ọ̀rọ̀ náà kalẹ̀ tí ó fi jẹ́ pé àwọn náà máa yiri ọ̀rọ̀ ń wò, ọ̀kọ̀ọ̀kan máa yiri ẹ̀ wò?
Láti ibi kélé yìí ó yiri ẹ̀ wò, kí tọ̀hún ó yiri ẹ̀ wò, nínú àwọn 100 ìyẹn bíi 10 ó lè yí padà sínú ẹ̀sìn Islam. Ṣé kò yẹ ká rò bẹ́ẹ̀ yẹn ni? Ẹ wá wò ó, àwọn oníṣẹ̀ṣe yìí ni wọ́n fún wa ńlẹ̀, àwọn oníṣẹ̀ṣe ni wọ́n sọ̀nà tí mọ́ṣáláṣí fi wù, òun ló yẹn lèmọ́mù bẹ́ẹ̀. Látàrí wípé bẹ́ẹ̀nu lèmọ́mù gan bá dùn tọmọ wá àti ṣe dáadáa, ìṣeéṣe kọ́ba gangan padà yí padà kó di mùsùlùmí. Tí ó bá sì yí padà náà, rí pé ìfẹ́ náà wọ́n fi ń lò. Ẹni tí ò nífẹ̀ẹ́ èèyàn kò lè ní kọ́ mọ́ṣáláṣí sẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ mi. Ẹni tí ò nífẹ̀ẹ́ èèyàn ò lè fún wọn nílẹ̀, kò lè lọ́wọ́ sí rárá. Ìyẹn lèmi fẹ́ ká gbé yẹ̀wò, mo fẹ́ ká gbé yẹ̀wò. Ká tiẹ̀ pọ́ wá wo àwáṣe àwa ti rí kánú àlùkùránì wípé iná wọn wọ̀, ká pé iná ni wọ́n wọ̀ pọ́nbélé tó ti dá wa lójú. Ṣé tí wọ́n bá wá wọná lójú wa báyìí náà, wọ́n wọná wọná làbí ń ṣe wáàsí fún wọn tí wọ́n ń sá fún wa, tí wọ́n fi mú wa wípé aláta alákatakítí ni wá. Tí wọ́n bá wọná, tí wọ́n bá wá dọ̀run lóòótọ́, tí wọ́n bá wá wọná, ta ló lẹ̀bi yẹn gangan? Ta ló ní ẹ̀bi? Sáwọn oníṣẹ̀ṣe ló lẹ̀bi ni àbáwọn àfáà? Tá a bá bí ọ̀pọ̀lọpọ̀ ń sìn wọ́n láwọn oníṣẹ̀ṣe ló ní ẹ̀bi. Bọ̀ èmi fi ń yé wa dájúdájú wípé àwa àfáà, àwọn àfáà ńláńlá yẹn ló lẹ̀bi rẹ̀, àwa mùsùlùmí la lẹ̀bi rẹ̀. Èmi ọdẹ sọ̀dí rẹ̀ gẹ́gẹ́ bí ọgbọ́n ọmọdé tèmi. Nísìnyí ó ti hàn sáwà dájú. Ẹ̀yin àfáà tẹ̀ ń kàlùkù, tẹ̀ ń kàdétì, tẹ̀ ń ka oríṣiríṣi ìwé nípa ẹ̀sìn Islam, tẹ lẹ́kọ̀ọ́ ń pa rẹ̀, tẹ nímọ̀ ń pa rẹ̀, tó jẹ́ pé ilẹ̀ ń kó wa jẹ́, ẹ̀yin làwa ń tẹ̀lé gẹ́gẹ́ bí ọmọlẹ́yìn inú ẹ̀sìn Islam. Ẹ̀yin ti rárí dájú rẹ̀ pípé náà wọ́n wọ̀ iná jahannama gbogbo wọn ń lọ. Ṣé kò wá yẹ ká wá ọ̀nà gbogbo ọgbọ́n, gbogbo ète ká fi pè wọ́n kó nú ẹ̀sìn yẹn, ká pè wọ́n sínú ẹ̀sìn Islam? Ṣé tipá tìkúùkù ló yẹ ká máa lò pẹ̀lú wọn tí ó fi máa rí wa sá, tí ò fi ní fẹ́ ka ìwé wa, tí ò fi ní fẹ́ gbọ́ wàásí wa létí? Tá a bá wá mú un líle kíkankíkan tí wọ́n ń họ fún wa, tí wọ́n ráyè dúró láti gbọ́ wàásí tiwa débi pé wọ́n ó tiẹ̀ gbé ẹ̀sìn wa yẹ̀wò sí tiwọn, táwọn kọ̀ọ̀kan nù wọn èjì tí wọ́n fi ronú pàwàdà láti kún wa nú ẹ̀sìn Islam, ta ló wá lọ́lẹ̀bi? Ta ló lẹ̀bi yẹn ni mo fi ń sọ wípé ọ̀rọ̀ yìí gba ọgbọ́n, ọ̀rọ̀ yìí gbọgbọ́n gan o, ọgbọ̀gbọ́n gan. Ẹ má jẹ́ ká tara wa o, because àwa ló ti yé wa pé náà wọ́n wọ̀, ká pé kò yé àwọn rárá, ká wí pé kò yé wọn rárá pé náà wọ́n wọ̀, táwọn sì gbà pé ọ̀run rere làwọn náà ń lọ, ó sì ti yá wa pé náà wọ́n fẹ́ wọ̀. Tá a bá wá ń wò wọ́n báyìí, tá a tún fi wá sí dẹ́rùbà wọn, tí a tún fi hàn fún wa, tí wọ́n bá fi wọná, ẹ má jẹ́ ká tanra wa. Àwa gan ní kéèsì alẹ́jọ́ dáhùn. Ní tí mò ń sọ jẹ́ kó yé wa. Èmi ò ń ṣàfà, mi ì dẹ̀ kí n sọmọ kéwú, mùsùlùmí òdodo ni mí. Àwa gan ní kéèsì láti dáhùn, pàápàá jùlọ ẹ̀yin àfáà ńláńlá, ẹ ní kéèsì láti dáhùn wájú Ọlọ́run, torí wípé ẹni tẹ́ ẹ ti mọ̀ pé nǹkan ò yé, bẹ́yìn ṣe ń rò ó wípé nǹkan ò yé wọn, ní tí wọ́n gbé dání òfútù fẹ́ tẹ̀ ni, ní tí wọ́n gbé dání fèkì ni. Ẹni gbogbo àwọn tí wọ́n kálẹ̀ ṣe bí èèyàn gbogbo wọn, ṣe bí èèyàn ní Ṣàngó, ṣe bí èèyàn lọ́ya, ṣe bí èèyàn lọ́bàtálá, ṣe bí èèyàn ní wá, ṣe bí èèyàn lẹ́yìn. Ẹ ṣe wá máa fi wé Ọlọ́run tá a rí rí, tí sì ń ṣe wọn àrà sínú ayé, tí ń ṣe sọ̀rùn, tí ń ṣe síbi gbogbo, ẹ sì máa fẹ́ fi wéra wọn. Ṣẹ́ǹpó ti yé wa sátílẹ̀, ó dẹ̀ ti yé wa dájúdájú wípé ní tí wọ́n gbé dání yẹn ẹ̀bà lásán ni, òfútù fẹ́tẹ̀ ni. Ṣùgbọ́n àwọn tó gbé dání, ẹ jẹ́ ká pera sákìyèsí, sáwọn gbà wípé bá làwọn gbé dání? Ṣé àwọn gbà wípé fẹ́ẹ̀kì làwọn gbé dání? Ṣé àwọn gbà wípé ẹ̀sìn táwọn ń sìn yẹn páwọn kàn ń sìn lásán ni, kò sérè kankan bẹ́ẹ̀? Ṣé àwọn gbà wípé ẹ̀sìn táwọn ń sìn yẹn àwọn kàn ń ṣe níṣe wípé kí ọmọ jókòó lẹ̀ lásán làwọn fi ń ṣe ni? Sáwọn gbà bẹ́ẹ̀? Wọn ò gbà bẹ́ẹ̀ o. Tẹ bá lè lọ dáa jù nínú gbogbo ẹ̀sìn láyé, ẹni tọ́jú oníṣẹ̀ṣe, ìṣẹ̀ṣe ní ọ̀kọ̀ọ̀kọ́ mú. Kọ́lá kò ní gbà pẹ́sìn mi wà mọ́, kò lè gbà pẹ́sìn mi wà. Ọwá iṣẹ́ wí, mo fi sọ pé iṣẹ́ dọwọ́ ẹ̀yìn àfà, ọwá ku ọ̀nà tẹ́ fẹ́ rìn, ó ku ọgbọ́n tẹ́ fẹ́ dá, ó ku àwọn wáàsí tó wetí gbọ́ tẹ́ fẹ́ máa gbé kalẹ̀, tẹ́ fẹ́ máa ṣe, tó jẹ́ wípé wọn à ní kọ́ kìrìsìtẹ́nì. Ẹ̀yin kọ́ lẹ́ sọ fún wọn wípé ẹ máa gbọ́. Ẹ̀yin kọ́ lẹ́ máa kọ́ àwọn oníṣẹ̀ṣe wípé wọ́n máa ti drop album kan, ẹ lọ gbọ́, àbí òní. Ẹ̀yin kọ́ lẹ́ máa kọ́ wọn. Àwọn ni wọ́n máa wá wá sí yín kiri pé ẹ jẹ́ àtúngbọ́n tá àfà yìí fẹ́ wíwò o, àfà àtàná tá a gbọ́ ó dùn létí díẹ̀, ẹ jẹ́ àtúngbọ́ tá àfà yìí náà wò, wọ́n tún gbọ́ yẹn náà. Gbàmbá tún gbọ́ yẹn náà, ẹ jẹ́ àtúngbọ́ tá àfà yìí náà níwàá di wípé wọ́n máa ra rẹ́kọ̀dù wá sínú ilé, wọ́n máa gbọ́ gbogbo ìgbà débi wípé Òbí bàbá ọmọ takò ọmọ rẹ̀ wípé késẹ̀tì wo lọ́mọ pílẹ̀ ojoojúmọ́ yìí, sọfẹ́ di mùsùlùmí ni? Ìgbà bàbá náà bá fetí kọ lẹ́ẹ̀kíní, tó fetí kọ lẹ́ẹ̀kejì, kò ní mọ̀gbà tó ná ọmọ pẹ́ yá mú kan wá kèmí náà gbọ́ wò sí ẹ rí i pé wọ́n ń súnmọ́ wa díẹ̀díẹ̀ nìyẹn. Ṣùgbọ́n báwọ́ táwa fi mú ọwọ́ wípé kí wọ́n kàn kú ńbẹ̀ lẹ́ẹ̀kan, wọ́n sì wá join wa náà ni, kò rọrùn bẹ́ẹ̀.
Orò má sọ̀kò, orò má sọ̀kò, orò má sọ̀kò, orò léyìí tí mo mú dání máa sọ. Labibu Lágbàjì, this message is for you. Normal, kò yẹ kí n sọ̀rọ̀, but I just want to reply you with reason, because ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti pè mí tó jólúmọ̀, tó jáwọn èèyàn táwọn èèyàn mọ̀ all over the world tó ti pè mí lórí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀. Kò yẹ kí n fún ẹ lẹ́sìn, but I have to do this with reason. Labibu Lágbàjì, ò tó mi gbé sáré, ọ̀rọ̀ kí n dùn èmi. Èébú náà fi wo àwa dàgbà. Lọ béèrè mi nínú ìlú tó ti bí mi lọ́mọ. Agboolé Yorùbá náà bí èmi sí, ibẹ̀ ni mo dàgbà sí. Èébú náà fi wo àwa dàgbà. Kò sí èébú tó fẹ́ bú mi tó fẹ́ dùn mí. Èébú òkì àwọn ìyá wájú kó yé wa pé èébú òkì hàn lára èèyàn bẹ́ẹ̀. Labibu àì Àkànbí ọlọ́ba, máa bu ẹ, wàá máa rìn lọ, wàá ò pé aṣọ yàmọ́ ẹ lọ́rùn ni. I swear with Elédùmarè. Kí ló ń ṣe ẹ́? Àwa ò sí níbi kó bàjẹ́. Ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá ló jọ wá lójú. Só ń gbọ́? Ìgbà tó mọ̀ pé máa ṣe message fún mi, kí ló lọ pé olóyè Sunday Igboho fún? Ìgbà tó mọ̀ pé máa ṣe message, ó máa bú mi, ó máa sọ̀rọ̀ sáwọn tó ní mí. Ọjọ́ tèmi ti ń sọ̀rọ̀, Làbíbù Lágbàjì, sí mo ti dárúkọ ìyá àti bàbá tó bí ẹ lọ́mọ rí? First time tó ṣe tẹlọ jíta lọ́lọ́run gbé nílùú Ìlọrin, bó ṣe message náà nìyẹn tó ń ṣépè fún mi pẹ̀lú àwọn ìyàwó mi. Now ó tún pe ọ̀tá mi lórí burúkú. Làbíbù, ṣé mi ti ṣépè fún ẹ rí? Ṣé mo ti ṣépè fún ẹ rí? You are my brotherhood, but you are not deserve respect. But in the name pé ẹ ti fi ẹ̀sìn Islam yẹn ti fi kó àwọn èèyàn lẹ́rú, ọ̀pọ̀lọpọ̀ èèyàn wá ní ojú kò fi ríran mọ́. Kí ni Islam mú wálé ayé wa? Àwa ń ṣe ẹrú kàkàkiri all over the world. Sáwọn ọmọ táwa náà ń bí kọ́ wọn gba maintenance wá lóyìnbó ni, ọkọ máa gba Sahara Desert wá lóyìnbó. Síkọ tẹ́ ń bẹ lọ́hùn fúnlẹ̀ Yorùbá nìyẹn. Ẹ wo ohun tẹ́ sọ ilẹ̀ Yorùbá mọ́ dààmú wa lọ́wọ́ because of religion. Islam, ọmọ ìyá ni wa, ọmọ ìyá ni wa. Arabu ò fẹ́ wa now, they don't want to see us. Why tẹ́ fi ń ṣẹrú ẹni tí ò fẹ́ yín? What we can do to proud our nation? Kí la lè ṣe ta lè fi gbèlú wa lárugẹ? Ṣiṣẹ́ ṣiṣẹ́ làwọn òbí tó bí wa, ṣiṣẹ́ ṣiṣẹ́ làwọn ìyá tó ṣẹ̀ wá sáyé. Ìgbà táwa kéré, àwọn òbí wa, àwọn grand grand grandfather, wọ́n ń ṣiṣẹ́ ní káràkátà ni wọ́n. Anybody ti dọ̀lẹ́. Kí la fi ń support ìjọba? Nothing. Kí la fi ń support ìjọba? We are complaining that Nigeria is no good, Nigeria is no good. How many of us working in Nigeria and pay tax for the governor? How many of us? Ẹ wá fi ẹ̀sìn, ẹ fi sọ wá dìdàkudà nínú ìlú. Everyday náà ń gbà àwọn èèyàn wá láti wá tọrọ owó fún lórí media. Sí kò tá fẹ́ máa ṣe nìyẹn? Wọ́n ti sọ ìran Yorùbá di ìran tó ní ojú tó dẹ̀ fi ríran mọ́. Àwọn Fúlàní ń pa wá in anywhere in Yorùbá land. Lẹ́ni yìí, today is 2 October 2024, wọ́n sì ń pààyàn báyìí. Síbí ìjẹta náà sì pa olórí ọ̀dọ́ kan, balógun àbí akọgun kan nílẹ̀ Yorùbá náà ni. Àwọn Fúlàní náà pa wọn. Kí ló dé? Ẹ̀dẹ̀ ń fi ẹ̀sìn ẹ̀ fi kó ìran Yorùbá lẹ́rú. Wọ́n dẹ̀ fẹ́ pa ìran tiwa run. Ẹ̀yìn kan náà wá jókòó síbi ìbàjẹ́. Lábíbù Lágbàjì, mo ò fẹ́ iná, mo bọ̀wọ̀ fún àwọn tó pè mí, tó bá mi sọ̀rọ̀, torí tí bá ní kí n jáde fún ẹ tó, Làbíbù, màá sọ ọ̀rọ̀ sí ẹ, màá sọ ọ̀rọ̀ sí ẹ, wàá máa rìn lọ ní títì, wàá ṣe bí aṣọ ìyàmú ẹ lọ́rùn ni. Iṣẹ́ kí ló ń ṣe? Whose work are you doing? Allah send you to work, to work for him? Go and learn work, go and do better work. Ó sọ fún mi pé èmi fọdún 2 ju ọmọ tiẹ̀ lọ, ìwọ náà fọdún 3 jù mí lọ, plus one, ọdún 3 ni ìwọ náà fi jù mí lọ. What are you saying? Ó ń pariwo, ó ń sọ̀rọ̀ bí. What is wrong with you guys? Ẹ kì í same ni. You guys know the same. Ẹ lọ ṣiṣẹ́ now. I just close for work. Mo ṣe parí iṣẹ́, mò ń lọlé ni. Ẹ wá sọ Islamic, ẹ sọ di iṣẹ́. Sáwọn àràbù tó gbẹ́sìn wá báyìí sọ kí n ṣiṣẹ́ ni. Èmi lè fẹ́ halẹ̀ mọ́, but mo kàn ń bọ̀wọ̀ fáwọn tó pè mí, tó bá mi sọ̀rọ̀, tó pè mí, tó ní kí gbàgbé ẹ̀. If not so, Labibu, máa yẹ̀yẹ́ ẹ̀ wo ò ní jẹ́ kankan mọ́. Who are you? Ta ni ẹ? Ẹ ń kó agbádá kí wọ́n sùn ká sórí, kó ìran yín lẹ́rú fún Sáúdí. Ẹ ń ṣiṣẹ́ àlá tálàlá gbéṣẹ́ fún, tálàlá gbéṣẹ́ fún sálà ní kẹ́ má ṣiṣẹ́ ni. Ànábì mọ́mọ́ dẹ́ nítorí rẹ̀ balẹ̀ Yorùbá jẹ́. Ànábì gan ṣiṣẹ́, ó darán. Why you guys don't want to work? Ìtẹ̀síwájú Nàìjíríà ló jà wá lójú, àgbéga Nàìjíríà ló jà wá lójú, ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá. Àwọn èèyàn ń kàwé, wọn ò ríṣẹ́. Gbogbo àwọn àǹtí wa, wọn dolóṣó kàkàkiri àgbáyé. Àwọn adájọ́kùnrin náà à ń ṣẹ́rú kiri all over the world.
Kí la technique wo la fẹ́ táwọn ìyá wa ò filẹ̀, táwọn bàbá wa ò filẹ̀ fún wa? Àwa ìmọ̀ sí àwọn practice àṣàlásà ìṣe oníṣe. Ẹni káwa máa sọ̀rọ̀ mọ́. Rasidi Olúwo tó sọ pé òun ò kì í ṣe ẹgbẹ́ Ọ̀rúnmìlà, tí Ọbàtálá bá wà láyé òun, Ọbàtálá bá wà láyé òun á gbẹ́sẹ̀ lé. Saheed Shittu, Aláàfin Ọ̀yọ́ kúta láìkúra. Saheed Shittu jáde náà, ó lálàáfin Ọ̀yọ́ máa wọná. Kò sẹ́ni tó rí yẹn náà. Kí làwa ti sọ? Ọdún mélòó làwa bẹ̀rẹ̀? Wọ́n pe máa kan náà ní Murani Ẹlẹ́hà, òun náà jáde, ó ní ọmọ ọdún mélòó lògùn, ọmọ ọdún mélòó lọ Bàtálá, kìíní kan kìíní kan. Ta ló sọ̀rọ̀ nínú yín? Tẹ́mi bá wá ń fi èèyàn wé mọ́ ọmọdún yín, kódà lọ́wọ́ yìí, Oríyọmí Hamzat is better than Muhammad. Trust me, Oríyọmí Hamzat is better than Muhammad. Yes, nothing you guys can do. Tó bá deport mi nílùú òyìnbó tí mo wà, wọ́n ń deport mi wá padà wá sílé bàbá mi ni. Ilẹ̀ bàbá mi ni wọ́n ń deport mi padà bọ̀ wá. Ọ̀ sáà nípa mi. Tó bá deport mi kúrò nílùú yìí, mò ń padà bọ̀ sí Nàìjíríà ni. That is my father's land. What are you saying? So ẹ fẹ́ mọ fi yẹn skéde èmi Àkànbí Ọlọ́ba, èmi arógun yọ. So mi ò fẹ́ sọ̀rọ̀ Làbíbù Lágbàjì, mo fẹ́ sọ̀rọ̀, mi ò fẹ́ fún ẹ lésì ọ̀rọ̀ tó sọ. Gbogbo ọ̀rọ̀ tó sọ pátápátá ni mo gbọ́. Tí bá ní kí n máa fún ẹ lésì, má kàn ṣe láìfún torí ẹ ni. Má dẹ̀ máa gbọ́ ọ̀rọ̀ rẹ, má dẹ̀ máa fún ẹ lésì, máa sọ ọ̀rọ̀ sí ọdẹ pé tó bá rìn lọ ní títí wá sí báyà aṣọ ti yamu ẹ lọ́rùn ni. Àwọn tó ń pọn yín lédò ọmọ pọ́ lẹ́ni yín náà. Who are you guys? Ta ni yín? Who are you? Ẹ̀yin alápá má ṣiṣẹ́ ẹ̀ lóko ẹ̀ lódò, ẹ̀yin sì bá bí alákiri àwọn ẹ̀ ń tọrọ jẹ ni. I am oníṣẹ̀ṣe, mo dẹ̀ ná owó, mo nọra sórí ìṣẹ̀ṣe. Yes, I am oníṣẹ̀ṣe and I'm proud to be oníṣẹ̀ṣe. Yes, I'm adult. Mi ṣe under age tẹ́nìkan lè control. Don't come closer, Làbíbù Lágbàjì. Ẹrù ọrùn tó bá tẹ́rì sí ọrùn á wù ẹ̀. Àkànbí Ọlọ́ba ló ń sọ̀rọ̀. Lọ bèbèrè mi nílùú tó ti bí mi. Èmi ò ń ṣàfà, mò ń ṣe teacher, mò ń ṣe anything. I'm a very very hard work man, hard worker man. Ó ti yẹ ṣiṣẹ́ ṣiṣẹ́ lèmi. Lọ bèrè record mi nílùú mi. Tó bá tún wá kúrò nílùú, lọ sí Èkó, lọ sájà kó lọ bèrè record tàwa. Kò mọ̀ pé kò ṣe pé bóyá torí gbára dé lóyìnbó làwọn èèyàn orúkọ àwa ti pẹ́. Lọ bèrè, wọ́n á sọ fún ẹ. Tó bá sọ̀rọ̀ ta lọ lọ́hùn tẹ lọ jí gbé nìbàdàn, ta ló mú ẹ Làbíbù? Who are you? Ẹ̀yà kéwu tọrọ jẹ tẹ níṣẹ́ ojú òun tì yín ni. You guys know the same. Tí bá jáde fún ẹ, Làbíbù Lágbàjì, wo ilé ayé máa sú ẹ. Oríyọmí Hamzat is better than Muhammad. Yes, 100%. Very Dark Man is better than Muhammad. Oríyọmí Hamzat ṣe gudugudu méje fún wa nílẹ̀ Yorùbá, yàyà mẹ́fà. Àìmọye ẹni tí àìsàn kékeré ò bá ti pa nílẹ̀ Yorùbá tí ò bá ṣe Oríyọmí Hamzat. Kí ni Muhammadu ṣe? And I repeat this word. Tí bá rí ẹni tó lè sọ dáadáa márùn tí Muhammadu gbélé ayé rẹ̀ ṣe, I promise the person ₦200,000. Mi ò lówó lọ́wọ́ bẹ́ẹ̀, máa fún ní 200 tó dẹ̀ máa fún wa nínú àyà, nínú Quran tó wà, nínú àdìsí tó wà. Dáadáa márùn tí Muhammadu gbélé ayé rẹ̀ ṣe, ẹ wá sọ fún wa. Just five good things that Muhammad did when he was alive. Come and prove it to us. I will give you ₦200,000. It's not big money, but it's a money also. If I see anybody to prove that for me, inside Quran or Hadith, the good five good things that Muhammad did when he was alive, I will give the person ₦200,000. Yes. Mi ò ní forúkọ ẹ sí mi, dẹ̀ ní fi fọ́tò ẹ sí mi, ní tap anything. Máa post video yìí lélẹ́yìí. Làbíbù Lágbàjì, last one ni mo wá fún ẹ yìí. Mi dẹ̀ ní dárúkọ ẹ mọ́ bó ṣe wà yìí. Mi ní sọ̀rọ̀ anything nípa ẹ mọ́. Mo láwọn tí mo lè sọ̀rọ̀ nípa wọn. Tí Suleiman Faruku kì í ṣàfàní ìjọ ni Suleiman Faruku ti jáde tó dámìsì àwọn babalá bàbá wa. Ìjọ ni Suleiman àgbàfà ni, onímọ̀ ni tí gbogbo ọmọ Yorùbá dẹ̀ gbà fún. Ìjọ ni Suleiman Faruku ti host program tó ń bú ilẹ̀ Yorùbá. Ẹ wá balẹ̀ yóò ẹ sọ gbogbo wa dọ̀lẹ́, àwa wúlò fúnjọba. Nàìjíríà ò da. Báwo ni Nàìjíríà sì fẹ́ da? Gbogbo wa àṣìṣe náà, gbogbo ara ti fẹ́ di àfọ, àfẹ́ di pastor. We are not working. Tá bá gba Yorùbá ní sọ sí gbogbo ara dáadáa táwọn asínbẹ̀ náà lélẹ́yìí. Wọ́n sọ fún mi pé ẹ Sunday Igboho ló ẹ kinní kan. Sunday Igboho mọ̀ mí. Olóyè Sunday Igboho don't know me. Ìfẹ́ lè ìfẹ́ táwa ní sólóyè Sunday Igboho lójú ká máa yọ̀ mọ́ olóyè Sunday Igboho. Àná olórí aṣíwájú tiwa nílẹ̀ Yorùbá, nothing can change it. Kódà kólóyè Sunday Igboho ní òun ọ̀fẹ́, òun ọ̀tẹ̀fẹ́ mọ̀ mí gan. He is number one for Yorùbá land right now, whether you like it or not, and we are proud of Sunday Igboho. What are you saying? Ànábì tiwa ni.
Má jẹ́ kó gbọ́ ẹ. Whatever tó lè Sunday Igboho lè sọ fún ẹ, Àkànbí ọlọ́bọ̀ gbọ́n kankan, but mo kàn bọ̀wọ̀ fáwọn tó pè mí. Mo sọ̀rọ̀ yìí, mo dúró ná. Ẹ̀làbọ̀ ọrú, ẹ̀làbọ̀ yè, ẹ̀làbọ̀ yè bọ́ ṣiṣẹ́.